Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike náà ni ó ti tako àwọn àhesọ ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan sọ. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore ti ṣe ìkìlọ̀ lórí gbígbé bùkátà owó orílẹ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti ṣe àtúntò àwọn alákòóso rẹ̀. Àlùfáà Mùsùlùmí kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà Gumi ni ó ti tako àwọn àhesọ ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí àwọn márùn-ún mìíràn sì ti farapa nípínlẹ̀ Borno. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rí lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike náà ni ó ti tako àwọn àhesọ ọ̀rọ̀ eléyìí tí àwọn ènìyàn sọ pé kò sí ẹnikẹ́ni, pàápàá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí yóò pàṣẹ fún òun lórí ètò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú nípínlẹ̀ Rivers ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Wike sọ eléyìí lásìkò tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ sọ̀rọ̀ lórí lópin ọ̀sẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ahoada nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ènìyàn kan sọ ààrẹ sọ̀rọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò pe òun tí yóò sì máa darí òun lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni eléyìí. Ó sọ di mímọ̀ pé kò sí ẹnikẹ́ni eléyìí tó lè pàṣẹ fún òun lórí ọ̀rọ̀ òṣèlú nípínlẹ̀ náà. Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú ìṣòro ètò ọrọ̀ ajé tẹ́lẹ̀, kò yẹ kí ìjọba tún fi owó orí kún fún wọn. Ọmọyẹlé Sowore náà ló ti bẹnu àtẹ́ lu àwọn àtúntò owó orí tuntun ti orílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ṣèkìlọ̀ pé àwọn ìlànà yìí náà ni yóò di ẹrù ńlá fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Sowore sọ eléyìí lórí ìkànnì amóhùnmáwòrán kan lónìí ọjọ́ Ajé wípé kí ìjọba gbájúmọ́ ọ̀nà tí yóò fi mú owó orí náà gbòòrò sí, eléyìí tí wọn yóò fi máa gbé bùkátà owó orílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí eléyìí tí wọ́n tiraka tẹ́lẹ̀. Bákan náà, pẹ̀lú bí ìjọba ṣe ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé kò sí ìṣòro lórí ọ̀rọ̀ àtúntò owó orí, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú òṣèlú àti Ọmọyẹlé Sowore ni wọ́n ti ṣèkìlọ̀ pé gbígbé bùkátà owó orílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí, pàápàá jùlọ àwọn àǹbẹ̀ Ọlọ́run, kò lè yọrí sí àṣeyọrí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé náà ni ó ti ṣe àtúntò àwọn alákòóso rẹ̀, tí ó sì ti yọ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ náà ìyún Ọlánìkẹ́ Adéyẹmọ kúrò nínú ipò rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ ìyún Sulaimon Ọlárẹ̀wájú tó fi léde lọ́jọ́ Ajé Monde òní nílùú Ìbàdàn. Bákan náà ni gómìnà náà ti yan ọ̀jọ̀gbọ́n Músíbà Babátúndé gẹ́gẹ́ bí akọ̀wé tuntun fún ìjọba ìpínlẹ̀ náà. Bákan náà, Ṣèyí Mákindé ti gbé Tèmilolú Àṣàmú kúrò ní ìṣàkóso tó ń mójútó àyíká àti àwọn ohun àlùmọ́ọ́nì, tí ó sì ti gbé lọ sí ìṣàkóso tó ń rí sí ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé. Mákindé tún kéde amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àgbà lórí iṣẹ́ ìta ìyún Adémọ́lá Adérìntò gẹ́gẹ́ bí alábòójútó tuntun eléyìí tí yóò máa fojú hàn sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà fún àyẹ̀wò. Àlùfáà Mùsùlùmí eléyìí tó ń gbé nípínlẹ̀ Kaduna Ahmad Gumi náà ni ó ti tako àwọn ẹ̀sùn eléyìí tó ti di tọ́rọ́ fọ́nkálé lórí ẹ̀rọ ayélujára wípé òun sọ pé òun gangan ni àjọ ilẹ̀ Amẹ́ríkà fẹ́ ṣe ìkọlù sí nípa ìgbésẹ̀ ìkọlù látòkè eléyìí tí wọ́n gbé láti ṣèkọlù sí àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Sokoto, tí ó sì sọ di mímọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ẹ̀sùn náà. Gumi sọ eléyìí lálẹ́ ọjọ́ Àìkú. Ó ṣàlàyé pé fọ́nrán náà ló tọ́ka sí ewu eléyìí tó tako ẹ̀mí òun nípasẹ̀ ẹgbẹ́ Boko Haram tọdún 2012, tí kò sì ní ṣe pẹ̀lú ipò ààbò tàbí ìgbésẹ̀ ikọ̀ ológun tilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní kò sí ẹnikẹ́ni tó ń dúnkòokò mọ́ ẹ̀mí òun lọ́wọ́lọ́wọ́ eléyìí tó yàtọ̀ gédéǹgbé sí àwọn ẹ̀sùn náà. Lákòótán, àlùfáà Gumi ti sọ di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àlàáfíà ni òun àti ẹbí òun wà, tí kò sì sí ìbẹ̀rù tàbí ìfòyà kankan. Ó kéré.
Tán, àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà ni wọ́n ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí àwọn márùn-ún mìíràn sì ti fara pa lẹ́yìn tí àdó olóró gbiná lójú ọ̀nà Damasak Kareto nípínlẹ̀ Borno lánàá òde yìí. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun náà ni wọ́n lọ sí ìlú Damasak fún iṣẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ àdó olóró yìí tó ṣẹlẹ̀. Àwọn ará agbègbè náà ni wọ́n ṣàlàyé pé àwọn Boko Haram ni wọ́n rí àdó olóró yìí sójú ọ̀nà ní agbègbè náà, eléyìí tó ṣokùnfà bí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun mẹ́fà bí wọ́n ṣe gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójú ẹsẹ̀, nígbà tí àwọn márùn-ún mìíràn tí wọ́n sì farapa. Lákòótán, wọ́n ní wọ́n ti gbé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun eléyìí tó farapa lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike náà ni ó ti tako àwọn àhesọ ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan sọ. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni ó ti ṣe ìkìlọ̀ lórí gbígbé bùkátà owó orí lé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí. Gómìnà Ṣèyí Mákindé ti ṣe àtúntò àwọn alákòóso rẹ̀. Àlùfáà Mùsùlùmí kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Gumi, ni ó ti tako àwọn àhesọ ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀‐èdè Nàìjíríà mẹ́fà ni wọ́n ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí àwọn márùn-ún mìíràn sì ti farapa nípínlẹ̀ Borno. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfìsẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 74 0122 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúoṣọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.